Ọ̀kan lára àwọn wòlíì alásọtẹ́lẹ̀ ilẹ̀ Yorùbá tí ó máa ń sọ àsọtẹ́lẹ̀ ní gbogbo ìgbà, ìyún Pásítọ̀ Bísí Olújọbí, tí ó jẹ́ olùdásílẹ̀ ìjọ Wisdom Church of Christ International èyí tó wà ní ìpínlẹ̀ Èkó, ìyún Pásítọ̀ Bísí Olújọbí là ń sọ nípa ẹ̀. Ó mà ti ju àwọn àsọtẹ́lẹ̀ tuntun síta èyí tí ó ní Olúwa fi ṣẹ̀ṣẹ̀ fi hàn òun, tó sì jẹ́ pé lórí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti igbákejì ẹ̀, ìyún Sẹ́nitọ̀ Kashim Shettima, ó ní bàbá náà inú ṣẹ̀ṣẹ̀ ju àsọ tuntun sílẹ̀ sí. Kódà àsọtẹ́lẹ̀ náà kò yọ àwọn gómìnà bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nílẹ̀ Yorùbá sílẹ̀, ìyẹn gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gómìnà Lucky Orímisàn Ayédàtiwà ti ìpínlẹ̀ Ondo. Ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 22 nínú oṣù kejì ọdún tá a wà yìí, the 22nd of February 2026, ìní Pásítọ̀ Bísí Olújọbí ìní ó máa sọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n ń ṣe ààwẹ̀ ọlọ́jọ́ 21, 21 fasting, ní ṣọ́ọ̀ṣì ẹ̀, tó sì jẹ́ kó di mímọ̀ pé ohun tó lùwà fi hàn ní wípé ìgbìmọ̀ àti ìgbìmọ̀ ọ̀tẹ̀ àti ìgbésẹ̀ ńlá ló ń lọ lábẹ́lẹ̀ báyìí láti yọ Sẹ́nitọ̀ Kashim Shettima kúrò nípò gbákejì Tinubu àti láti fi ẹlòmíín rọ́pò ẹ̀ ní ọdún 2027, tó sì ní kí Shettima kó lọ múra dáadáa o, nítorí pé ọ̀rọ̀ náà kọjá ọ̀rọ̀ tó lè máa sáré òṣèlú ṣe bí kò bá múra gidigidi, nítorí pé wọ́n ti bá ètò náà débì kan láti pààrọ̀ ẹ̀, láti fi ẹlòmíín láti fi rọ́pò ẹ̀. Bákan náà, wòlíì Bísí Olújọbí tó jẹ́ kó di mọ̀ o wípé gómìnà Adémọlá Adélékè ó ní kó lọ ṣọ́ra, nítorí pé ó ti ṣeé ṣe pé yóò pàdánù ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí yóò wáyé lọ́jọ́ kẹjọ nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí, the 8th of August 2026. Bákan náà, nínú àsọtẹ́lẹ̀ tí Pásítọ̀ Bísí Olújọbí tó tún sọ ló jẹ́ kó di mọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò jáwé olúborí fún sáà kejì lọ́dún tó ń bọ̀, ṣùgbọ́n tó ní kí bàbá náà lọ gbàdúrà kí àìsàn tó ní agbára kó má lọ kọlù tó bá ti wọlé sáà kejì, èyí tí ó da àwọn aṣíwájú ẹ̀ ní ipò ààrẹ tó dà wọ́n láàmú. Bákan náà ló ní kí Tinubu lọ ṣọ́ra. Ó ní ìjínigbé àti ìpànìyàn látọ̀dọ̀ àwọn Fúlàní afẹ̀míṣòfò tó ń pè ní báńdíìtì, ó ní yóò tún máa fi bẹ́ẹ̀ á máa lágbára sí i láti àsìkò yìí lọ. Pásítọ̀ Bísí Olújọbí ó tún wá ń kàdí àwọn àsọtẹ́lẹ̀ nílẹ̀ fún gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní kó náà kó lọ múra dáadáa o, nítorí pé ó ṣeé ṣe kí ẹgbẹ́ òṣèlú tó bá ń ṣe kó pàdánù ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún tó ń bọ̀, tó sì tún ní kí gómìnà Lucky Ayédàtiwà ti ìpínlẹ̀ Ondo kí òun náà kó lọ ṣọ́ra, kó ṣe ọ̀rọ̀ rẹ̀ ní ojúlá kan fi ń ṣọ́rí.